Ṣáà mọ Professor Banji Akíntóyè, àbí ẹ̀ túmọ̀ yìí? Ọ̀sán kan òru kankan ló dé tó bẹ̀rẹ̀ sí pariwo ẹnu wípé Oòduà nation, Oòduà nation. Ìgbà tó rí i pé Tinubu fẹ́ jẹ president, ó kàn dé, ó bẹ̀rẹ̀ sí pariwo Oòduà nation káàkiri. Kì í ṣojúlówó ọmọ Yorùbá, half Yorùbá ni, is half Yorùbá, half Edo and Delta. Òun ni ó rí i pé Tinubu is likely to become president in 2023, wọ́n gbé wá, ó bẹ̀rẹ̀ sí pariwo gbirigbirigbiri. Ìgbà táwọn ọmọ Ìgbò pa Ahmed Gulak sílùú Ìgbò, ó sá lọ padà sí Amẹ́ríkà ní. Ó rò bóyá Buhari ń bọ̀ wá arrest o. Ó sá lọ sí Amẹ́ríkà. Nǹkan tán ni kó wá ṣe ni pé kó wá stop Tinubu from becoming the president of Nigeria in 2023. Torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí agitate òṣì fún Odùduwà Republic. Ẹ ti gbàgbé tẹ́ ní sense of history. Ní 1983, òun ni máa yí tẹ́ ń wò yìí, Professor Banji Akíntóyè, làwọn Ìgbò àtàwùsá Fúlàní lò láti dá ogun sílẹ̀ ńlẹ̀ Yorùbá. Wọ́n lọ rí election Ondo State, wọ́n Ajáṣin àwọn òun àtọmọ borí owó máa tẹ́ ń wò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní sense of history, ẹnìkan á kàn dé from anywhere, á bẹ̀rẹ̀ sí máa ṣòṣì, ẹ̀ ní mọbi tó ti ń bọ̀, ẹ̀ ní mẹyẹ tó ṣú. Kì í ṣe full blooded Yorùbá. Torí ẹ̀ ló ṣe fẹ́ gbàbọ̀dè fúnran Yorùbá tí ò fi jẹ́ kí Tinubu jẹ president, tó bẹ̀rẹ̀ sí ṣòṣì, tó dá Ìlànà Ọmọ Oòduà sílẹ̀, tó dá sílẹ̀. Òun ló fẹ́ ba ló kọ̀ sógun ní 1983. Ẹ lọ ka ìtàn. Òun àti Ọmọborí Owó, wọ́n fẹ́ pa, ló ṣe sá lọ sí Amẹ́ríkà. Láti gbà yẹn, ordinary vice chancellor kò become lamẹ́ríkà because kì í ṣèlú ẹ̀. Àwọn funfun ò lè jẹ́ kó ní vice chancellor náà àbí even chancellor. Ọmọ tí wọn náà máa gbé sí. Ó bẹ̀rẹ̀ sí pariwo ẹnu kiri, Oòduà nation, Oòduà nation la fẹ́, àwọn ò fẹ́ election ní 2023, no election, because kì í ṣojúlówó ọmọ Yorùbá, half blood ní.